Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Sunday Igboho expresses his bitterness in a viral video as some of his co-Oduduwa Republic agitators who initially agreed with him to come out on October 1st, 2020 for a peaceful protest on establishment of Oduduwa Nation didn't show up. You could recall that Sunday Igboho was cited in a video as regards October 1st peaceful protest for Oduduwa Republic, as you can see in this video.
So nígbà tó bá di October 1st, àwa ó ṣe rally.
Àtẹ̀wọ́.
Ẹ̀yin tẹ́ bá mọ̀ kàn ń dẹ́rù bàyẹn ní state yìí, ẹ wá jọ ìwà Ìbàdàn bí àwa máa jáde, a máa kójú bọ́ta.
Jáde tán.
Abẹ́ sọdún pé Yorùbá fẹ́ lọ ní October 4. Wọ́n jí wa lọ́mọ gbé tí wọ́n rẹ̀ fún wọn sẹ́yìn ò tó ní, sẹ́yìn ò tó ní. Ẹ wá lọ sápamọ́, gbogbo ẹ̀yin Yorùbá, ẹ wá sá lọ, ẹ wá lọ sápamọ́. Ah, Yorùbá, ẹ̀rú ẹ lágbára o. Àní sọ jù báyìí lọ. Ẹ ṣe púpọ̀ o. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílé lóko, ẹ̀yin tẹ́ wà ní London, tẹ́ wà l'Amẹ́ríkà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ti ṣe wọ́n tẹ́ lè ṣe. Ṣùgbọ́n o, mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé gbogbo ẹ̀yin diaspora, àmọ̀ pé gbìyànjú, ṣùgbọ́n mo mọ̀ yìí pé Yorùbá ó sì Yorùbá sẹ̀ á dúró. Gbogbo ọmọ Yorùbá tẹ́ gbàbọ̀dé fún ẹgbẹ́ yín, bàbá wa tẹ́ gbàbọ̀dé, gbogbo ẹ bàbá tẹ́ gbàbọ̀dé, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ẹ ọmọ Yorùbá tẹ́ gbàbọ̀dé, ojú sì tì í. Gbogbo ẹ ọmọ Yorùbá tẹ́ dalẹ̀ Yorùbá lẹ́ni, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ẹ ọmọ Yorùbá tẹ́ dalẹ̀ Yorùbá, gbogbo àdéhùn tá a jọ ṣe bájọ sún wa láti ta principal àti alájọṣe lẹ́ni, ẹ̀yin bẹ̀rù tẹ́lẹ̀ máa wá àwọn arẹ́ nìkan kan mọ́, gbogbo yín sá padà, ẹ sá lọ. Ṣùgbọ́n o, mo nígbàgbọ́ yìí pé bó ti lè wù kí kíní kan ṣe tó, Yorùbá lọ sọ bẹ́ẹ̀, ìmọ́lẹ̀ àtàn, bókùnkùn bá pẹ́ biribiri, ìmọ́lẹ̀ ń bọ̀. Bó bá pẹ́ títí sẹ́, Yorùbá dúró sẹ́. Ọlọ́wọ́ yọ̀ wá lóko ẹrú. Ó ti ẹ̀pẹ́ mọ́ àdé níjà, àníyìnbọn, ànísàdá, àníjagun. Ẹ̀yin ẹ̀ ń bẹ̀rù ní òṣogun àbẹ́nibọ̀dìjà àdèsọ́pọ̀ afẹ́ dìtẹ̀gbàjọba àfọ àwọn alápẹ̀lẹ́ nìkankan àbẹ́ nìkankan jà náà sáà ń sìn sáà kó sẹ́rí bọ́ lọ́wọ́ wá sí àbẹ́rẹ́ àdá lọ́wọ́ wa. Àwa ní kí gbogbo àjọ pera àjọ kájọ jáde fẹ́rẹ́fẹ́ ká béèrè ẹ̀tọ́. Ẹ wá sá lọ, Ọlọ́run bí yín o, kò jù bẹ́ẹ̀ lọ.
Only few of those who agreed to come out turned up.
Torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé. Gbé kémi gbé.
Ìlà tán fún ọ̀dà òde.
Bó ṣe rí nìyẹn, àwọn oníjẹkújẹ ni.
Olórí ikú ni wọ́n. Ó sòfò ní wọ́n á fi ṣáṣá lọ.
Thanks for watching. Don't forget to click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Until we see again, get a better life.